Àní gbogbo wa la jẹ gbèsè ikú, gbogbo wa la máa kú, àwáyé má kú kan ò sí rárá. Ayé lọ́jà o, ọ̀run ṣá nílé gbogbo wa, ọ̀run nílé gbogbo wa, ọ̀run nílé gbogbo wa. Ẹ jẹ́ ká gbélé ayé ṣe rere, ẹ jẹ́ gbélé ayé ṣe rere. Kí ni wọn yóò wí nípa tirẹ̀ bó bá lọ? Kí ni wọn yóò wí nípa tèmi bí mo bá lọ? Bàbá ti lọ, Adésùnbọ̀ ti lọ, ó dárìnà kó ó dojú àlá. Ó di bẹ́ẹ̀ ní bá ń jọ ni ó, ó di bẹ́ẹ̀ yàn bá ń jọyọ̀ ó jàre. Bàbá ti lọ, ikú ò dájọ́, ikú ò gbóṣù rárá. Ẹ jẹ́ ká máa lo gbèsè ayé wa bí ẹni tí ò ní dọ̀la. Gbogbo ẹbí bàbá, ẹkú àtẹ̀mọ́ra, ẹkú lédè, ẹkú dàrò bàbá. Mo ní lẹ́yìn ikú bàbá o, ẹni jáwé ọ̀fọ̀ láṣẹ Elédùmarè, ẹni jáwé àrùn láṣẹ Elédùmarè. Ọdún á jìnnà síra wọn, ọdún á jìnnà síra wọn. Elédùmarè oníṣẹ́ ní tẹ̀lé ń tẹ̀lé, Elédùmarè oníṣẹ́ ní tẹ̀lé ń tẹ̀lé. Ẹni máa kú àdàgbà àdògbò, àdàgbà àdògbò, àdàgbà àdògbò. Jóòbù orí 5 ẹsẹ̀ 16 sọ wípé nígbà ògbó rẹ ìwọ yóò wọ̀sà òkú, nígbà ògbólógbò rẹ gẹ́gẹ́ bí fírí ọkà tó gbó, gẹ́gẹ́ bí fírí ọkà tó gbó tí a sì kó nígbà ìkórè rẹ̀. Ọ̀rọ̀ yìí ṣe mọ́ bàbá lára. 92 ní bàbá, kì í ṣòkú ọ̀fọ̀ rárá, kì í ṣòkú ọ̀fọ̀ rárá, kò kú àkúrùn, ó fọmọ sílẹ̀ sáyé lọ, ó fọmọ sílẹ̀ sáyé lọ, ó fọmọ sílẹ̀ sáyé lọ. Ẹkún léde ẹni rẹ̀ tó lọ. Bàmí Adépégbà Adésùnbọ̀ Emmanuel, ọmọ olówó dùrú, ọmọ olówó dùrú, ọmọ olówó dùrú. Bó dọ̀rùn ṣọ̀run re, bó dọ̀rùn ṣọ̀run re, bó dọ̀rùn ṣọ̀run re. Wọn ò ní pé ọmọ jọkùn, ọmọ jọkùn náà. Torí mi ò mọ ohun tí wọ́n jẹ lájúlé ọ̀run. Ohun tí wọ́n bá ń jẹ lájúlé ọ̀run ni ó máa bá wọn jẹ. Ó dẹ́rìnà kó ó dojú àlá o. Ó di bẹ́ẹ̀ ni bá ń jọ ni, ó di béèyàn bá ń jọyàn, bẹ́ẹ̀ ni bá ń jọ ni, béèyàn bá ń jọyàn, ó jàre. Ọmọ olówó dúró.
Olówó dúró ẹjí fẹ́ gbé ṣeré o.
Máa jù sórí ẹ̀gbẹ̀gbẹ́, máa jù sí.
Olówó dúró ẹjí fẹ́ gbé ṣeré, ọmọ ají ìfọ́sí. Ará òru mọ́lẹ́yìn ò kì í rọ́rọ́. Ará òru wọn kì í rọ́rọ́. Àwìrìn mẹ́nu kúrò ń tẹ̀yìn òwú. Òwò ají ìfọ́sí. Ọmọ ají làlà ẹ̀ṣọ́. Ọmọ ají fọjọ́ gbogbo dára bí èyí.
Àlẹ́ mi ò rí èèyàn tó burẹ́wà nílé òwú. Wọn rẹ́ni tó burẹ́wà nílé òwú, gbogbo wọn ló dára bí ẹ̀gbin. Béwúrẹ́ bá burẹ́wà nílé òwú, ẹbọ ló fi ń ṣe. Àgùntàn tó bá burẹ́wà nílé òwú, ẹbọ ló fi ń ṣe. Bó wá ṣe odidi èèyàn ló burẹ́wà nílé òwú, ọ̀rọ̀
Ọ̀rọ̀ ni wọ́n fi ń gbé.
Ọmọ olówó dúró, olówó dúró, olówó dúró, ọmọ ajíbọ̀ṣì, ọmọ tẹ́wọ́ gboyè, ọmọ àfirọ́ gboyè, àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ló fi gboyè nílé bàbá tó bí wọ́n lọ́mọ.
Ẹ̀gbọ́n mọ́líṣà bí ó. Ọmọọba Emmanuel Adésùnbọ̀, ọmọọba Adépégbà. Ẹ̀gbọ́n mọ́líṣà bí ọmọ gbogbo àkàlà, ọmọ erinjọ́ ogún ọlá. Òṣìlẹ̀kùn palẹ̀kùndé, òṣìlẹ̀kùn palẹ̀kùndé, òṣìlẹ̀kùn palẹ̀kùndé náà ń dún kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Bó o bá dòrùn ó ṣọ̀run rè, bó o bá dòrùn ó ṣọ̀run rè.